Inú ọ̀pọ̀ àwọn ọmọ bíbí ìlú Ìbàdàn nílé Olúyọ̀lé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn olólùfẹ́ àlàáfíà ló máa ń dùn ṣìnkìn lórí bí gómìnà Olúwaṣèyí Mákindé tó jẹ́ alákòóso ìpínlẹ̀ Ọ̀yọ́ àti olórí oko káfàtà ìpínlẹ̀ náà bó ṣe ṣàbẹ̀wò sí ọ̀tún Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Sẹ́nitọ̀ Adéwọ̀lú Ràṣídì Ládọjà ní ilé Ládọjà tó wà lágbègbè Bódìjà, ìyẹn ní ìlú Ìbàdàn, nínú ọ̀sẹ̀ tá a wà yìí, ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà yìí, tó sì jẹ́ pé ọ̀rọ̀ bàbá àtọmọ pọ́nbélé làwọn méjèèjì sọ, tí wọ́n sì sọ gbogbo ọ̀rọ̀ tó ń dá gbọ́nmi sí omi òtó láàrin wọn tí wọ́n sọ ọ́ nítùbí-ǹnùbí, tí ọ̀rọ̀ ìjà wọn táwọn èèyàn ń gbé kiri lábẹ́lẹ̀ tó sì ti di àfìsẹ́yìn tí eégún fi sọ báyìí. Ẹ rántí wípé kì í ṣe àní-àní, kì í sì ṣe bójúbójú, kì í ṣe ìròyìn ẹlẹ́jẹ̀ wípé àjọṣepọ̀ ààrẹ gómìnà Ṣèyí Mákindé àti Ládọjà kò gúnrégé rárá, pàápàá lásìkò tí gómìnà Ṣèyí Mákindé tó fi àwọn ìjòyè Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn tó fi gbogbo wọn joyè, tó fi wọn tó sọ gbogbo wọn dọba lọ́dún tó kọjá, ṣùgbọ́n tí Ládọjà nìkan ní gbogbo àwọn ìjòyè náà yarí mọ́ Mákindé lọ́wọ́, tó lóun ò lè jọba, òun ò sì lè dé adé ọba, nítorí pé ní ilẹ̀ Ìbàdàn àṣà àwọn ni pé ọba kan ṣoṣo, ìyẹn Olúbàdàn nìkan ni ọba tó gbọ́dọ̀ ní adé, àti pé kí ni àǹfààní ọba téèyàn jẹ téèyàn kò ní ìlú téèyàn yóò máa ṣàkóso lé lórí. Gbogbo eléyìí ló máa ń fa ìkùnsínú láàrin Mákindé àti Ládọjà kó tó tún di àsìkò ètò ìdìbò ọdún tó kọjá, ìyẹn ètò ìdìbò gómìnà tí Ládọjà kò ṣàtìlẹ́yìn fún gómìnà Ṣèyí Mákindé. Látìgbà náà làjọṣepọ̀ àwọn méjèèjì inú mà ti di nǹkan tí kò gún régé, tó sì jẹ́ pé lásìkò tí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn tuntun Ọba Owólabí Ọlákùlẹ́hìn tí kábíyèsí gorí ìtẹ́ ní awuyewuye ńlá sọ ní ilẹ̀ Ìbàdàn, nígbà tí gómìnà Mákindé tó lọ ṣe àtúnṣe sí òfin oyè Olúbàdàn jíjẹ tọdún 1957, nígbà tó ṣe é lófin pé níbi abala kẹrin, ìyẹn section 4 òfin ọ̀hún, Mákindé ṣòfin tuntun pé ìjòyè Olúbàdàn tí ò bá gba adé, tí ò sọ rẹ̀, tí ò di ọba gẹ́gẹ́ bóun ṣe sọ gbọ́n dọba, irú ẹni bẹ́ẹ̀ kò lè di Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Látìgbà yìí ni ariwo ti sọ nílùú Ìbàdàn táwọn èèyàn sọ pé Mákindé kò fẹ́ kí Ládọjà di Olúbàdàn nítorí pé ó ní ipò Olúbàdàn kan, ìyẹn bó bá sì wà láyé tí ọba Owólabí Ọlákùlẹ́hìn wájà, tí wọ́n sì ní ọ̀rọ̀ yìí yóò di wàhálà ńlá lọ́jọ́ iwájú. Nígbà tí Ládọjà ò fẹ́ gba adé ní làwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn àtàwọn èèyàn pàtàkì ilẹ̀ Ìbàdàn tí wọ́n ń ṣàbẹ̀wò sí bàbá náà láti bá a sọ̀rọ̀, láti bẹ̀ ẹ́ pé kó pe Mákindé lọ́kọ ìyàwó kó lè rọ́nà lọ, kó sì gba adé lọ́wọ́ Mákindé. Ṣá ọlọ́jọ́ àìkú ìyẹn ọjọ́ Sunday ọ̀sẹ̀ tó ta wà nú ẹ̀ yìí ìní Ládọjà ló sọ̀rọ̀ lórí rédíò Fresh FM ní ìlú Ìbàdàn, tó sì jẹ́ kó di mọ̀ pé òun ti juwọ́ sílẹ̀ o fún Mákindé, òun ti gbà láti gbadé ọba báyìí. Ṣá o, nínú ìṣẹ̀lẹ̀ tó mú inú àwọn èèyàn dùn, ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà yìí ní Mákindé tó wà ní ìsinmi, ìyẹn pé tó gbé ìjọba sílẹ̀ pé òun fẹ́ lọ ìsinmi, tó ti gbé ìjọba sílẹ̀ fún igbákejì ẹ̀ Olóyè Báyọ̀ Lawal, ni ló máa ṣàbẹ̀wò sí Mákindé Ládọjà ní ilé ẹ̀ ní Bódìjà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ látọ̀dọ̀ àwọn ọmọlẹ́yìn Ládọjà tí wọ́n wà nínú ilé ẹ̀ tó súnmọ́ pẹ́kípẹ́kí pé ọ̀rọ̀ bàbá àtọmọ làwọn méjèèjì sọ. Àgbọ́ pé gbogbo ohun tó ń bí Mákindé nínú sí Ládọjà ló sọ fún Ládọjà, bẹ́ẹ̀ ni Ládọjà náà tú gbogbo ohun tó wà nínú ẹ̀ sí Mákindé, wọ́n tú fúnra wọn. Tá a sì gbọ́ pé Ṣèyí Mákindé sọ fún Ládọjà nínú ìpàdé náà pé òun kò ní lọ́kàn láti dènà ẹ̀ láti di Olúbàdàn láyé, àti pé òun kò fẹ́ gbégi dínà ẹ̀ bí kò ṣe pé àwọn gbọ́ yìí sọ yìí àtàwọn ọ̀tá àlàáfíà àti ìdàgbàsókè ìlú Ìbàdàn àwọn ló ń gbé ìsọkúsọ kiri, òun kò fẹ́ kí Ládọjà di Olúbàdàn láyé tàbí pé òun fẹ́ ba tiẹ̀ jẹ́ láti di Olúbàdàn tó wà ní ọkàn ẹ̀ jù. Ní báyìí Ládọjà àti Mákindé wọ́n ti yanjú gbogbo gbọ́nmi sí omi òtútù wà láàrin wọn o, tó sì jẹ́ pé gómìnà Ṣèyí Mákindé iná lọ ṣàbẹ̀wò sí Ládọjà nílé tí ọ̀rọ̀ bàbá àtọmọ àárín wọn tó sì ti padà, èyí tó ń dùn mọ́ àwọn ọmọlẹ́yìn àwọn méjèèjì àti gbogbo ọmọ ilẹ̀ Ìbàdàn nínú.